Ọ̀kan pàtàkì lára àwọn ajagunfẹ̀yìntì ọmọ Yorùbá tí wọ́n ti di ipò ńlá mú nídìí iṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún fi ìgbà kan jẹ́ sójà orí omi, tó sì ṣiṣẹ́ ní iléeṣẹ́ ààbò orílẹ̀‐èdè Nàìjíríà, ìyún ajagunfẹ̀yìntì Kúnlé Ọláwùmí, ó mà ti tú àṣírí ìgbésẹ̀ tí àwọn alágbára Nàìjíríà tí wọ́n fẹ́ gbé lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ti jẹ́ kó di mímọ̀ o wípé níṣe ni àwọn alágbára Nàìjíríà tí àwọn kan tó ń pè láwọn kàbá, ìyẹn àwọn tó ń darí ìjọba ti orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́lẹ̀, iná ti pinnu tó sì ti panupọ̀ pé bó ti wù kó lè rí, àwọn gbọ́dọ̀ lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Nígbà tí ajagunfẹ̀yìntì Kúnlé Ọláwùmí, tó jẹ́ gbajúmọ̀ ajagunfẹ̀yìntì ọmọ Yorùbá tó sì ti di ipò ńlá mú nínú àwọn sójà tẹ́lẹ̀, nígbà tó ń tú àṣírí náà, ó jẹ́ kó di mọ̀ pé àṣírí tí Tinubu mọ̀ ni wípé àwọn alágbára Nàìjíríà wọ́n ti ṣe ìpàdé, wọ́n sì ti panupọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ wípé báwọn ṣe lé Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ìyẹn ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, báwọn ṣe lé lọ́dún 2015 làwọn gbọ́dọ̀ lé Tinubu náà. Ajagunfẹ̀yìntì Kúnlé Ọláwùmí ní gbogbo ọ̀nà tí wọ́n gbà lé Jonathan náà máa tọ̀ lórí ọ̀rọ̀ Tinubu, tó sì ní àfi bí Tinubu bá tètè gbé ìgbésẹ̀ báyìí, tó sì tètè ṣe àwọn nǹkan tó jẹ́ akin, ó ní wọn ò ní rí ilé kúrò níjọba lọ́dún 2027. Ajagunfẹ̀yìntì Kúnlé Ọláwùmí ní ètò ààbò Nàìjíríà tó bẹ̀rẹ̀ sí ní máa mẹ́hẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní kì í ṣe lásán àti pé kì í ṣe pókàn wáyé bẹ́ẹ̀. Ó ní gbogbo ìgbìyànjú àwọn alágbára Nàìjíríà náà, ó ní ló ti ń yọrí sí rere yìí, nítorí pé wọ́n fẹ́ da ètò ààbò rú tí ìlú yóò fi di ogun fún Tinubu láti darí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe fún Jonathan. Kódà bàbá náà jẹ́ kó di mọ̀ pé bá tún ṣe lo àwọn orílẹ̀-èdè alágbára ilẹ̀ òkèèrè, èèyàn foreign power, láti tako Jonathan nígbà tó fẹ́ ní lọ́dún 2027, ó ní gbogbo ilé náà iná ti là kalẹ̀ pé wọn yóò fi lé Tinubu, àti pé bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó bá ṣe ń súnmọ́lé, ó ní ètò ààbò yóò máa mẹ́hẹ̀ sí i, tí gbogbo ìlú yóò máa gbóná janjan, tó sì ní eléyìí ni wọ́n fẹ́ fi lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orí àlééfà. Ajagunfẹ̀yìntì Kúnlé Ọláwùmí wá ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà, ó ní kí Tinubu tètè jí gírí báyìí, gbogbo ohun tí yóò bá ṣe láti wá ọ̀nà àbáyọ sí ètò ààbò tó mẹ́hẹ̀ àti gbogbo ọ̀nà tí àwọn alágbára Nàìjíríà náà tá bá lè gbà wọlé sí i lára, ó ní kó tètè wá o. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó ní gbogbo ohun tó ń gbọ́ tí wọ́n ń gbèrò lórí ẹ̀, ó ní ó ní agbára gidigidi o, tó sì jẹ́ kó di mọ̀ wípé ọ̀nà gẹ́lẹ́ tí wọ́n gbà lé Jonathan ní ọdún 2015 ló ń gbọ́ wọ́n fẹ́ gbà fi lé Tinubu náà ní àsìkò yìí.